TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Agbe ló laró, àlùkò báyìí náà ló lọ sùn, ìran lékelèké báyìí ló kúkú ní ṣẹ́ṣẹ́ fún o. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́mọ́ ló tún fẹ̀ tóun ti gbogbo tẹ̀sán láǹfààní láti máa gbóhùn wá nílé lóko tòun ti lẹ́yìn òde o. Èmi Sani Sodiq Abiodun mà tuntun gbé kinní ọ̀hún dé báyìí o, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ lẹ́yìn tó máa ń wáyé ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àtúntì balẹ̀ báyìí, a gbé kinní ọ̀hún dé. Ṣebí akú máa ń sọ ní gbogbo ìgbà wípé bó o bá níkùn kó ṣèkà, bẹ́ẹ̀ bó bá rántí ikú gáà kó ṣe ọ̀pọ̀lọpọ̀ òtítọ́. Ẹ wò ó, èní gan ni wọn yóò tún gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lórí ikú léyìí tó pa Timothy Adégòkè. Bẹ́ẹ̀ sì rèé, a tún gbọ́ wípé lónìí gangan ẹjọ́ tí wọn yóò tún sábà jókòó mú gbọ́ gangan wọn ló ní ṣe pẹ̀lú bí Adédọ̀yìn sọ wípé ara òun ṣòjòjò, bẹ́ẹ̀ òun fẹ́ lọ sílé láti lọ rèé gba ìtọ́jú léyìí tó péye. Ẹjọ́ ikú ni wọ́n gbé kalẹ̀, ẹjọ́ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ti ṣe pànìyàn òun ló wà nílẹ̀. Àmọ́ tí àwọn kan wá ń bẹ́, wọ́n wá ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, a máa mọ ibi tí wọ́n máa bá yàrá já lórí ẹjọ́ ọ̀hún lónìí gangan. Ẹ̀ ń ṣàwọn nǹkan fìdílé torí pé lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan léyìí tí yóò máa wáyé ló máa mẹ́nuba àwọn ìṣẹ̀lẹ̀ ọ̀hún bó ṣe ń ṣẹ̀ àti ìgbésẹ̀ tó ń ti àlàkalẹ̀ àtàwọn nǹkan míì tó ń tún bí ẹjọ́ ọ̀hún ṣe ń lọ la máa mú wá fún yín lónìí olónìí. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ wọnú abala àkọ́kọ́ léyìí tá a máa kọ́kọ́ mú wá fún yín lórí ètò. Ẹ mọ̀ pé àkọ́kọ́ abala ọ̀hún náà ni abala ibi tí a ti ń mú ìròyìn àwọn kókó léyìí tó ń bẹ ńbẹ̀ kà fún yín gan. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ báyìí. Ẹ wò ó, wọ́n ní wàhálà máa bẹ́lẹ̀ báyìí ní ìpínlẹ̀ kan lápá gúúsù oòrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pé àwọn ọlọ́pàá ló máa fọwọ́ òfin mú ọba láyé kan níbẹ̀ tí wọ́n sì ń nàka àléébù fẹjọ́ kan sùn kàn wípé òun gan ló pa ọ̀gọ̀rọ̀ màálùú lẹ́yìn táwọn Fúlàní darandaran kó kán kó wọnú ìlú náà. Ẹ gbọ́, báwo lọ̀rọ̀ gan ṣe jẹ́ gan tí lóòótọ́ lọ́ba òun pa màálùú náà? Á ń gbé kinní ọ̀hún bọ̀ o, bẹ́ẹ̀ ó gbọ́ dáadáa láàárọ̀ tòní. Bákan náà, ẹ tún máa rí gbọ́ láàárọ̀ yìí wípé àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti pé àwọn ò fọwọ́ sí o, wípé kí ni gan wọ́n láwọn ò fọwọ́ sí wípé kí ìjọba àpapọ̀ kí wọ́n bẹ̀rẹ̀ sí ní kí wọ́n ta iléeṣẹ́ mọ̀nàmọ́ná léè tó jẹ́ ti ìjọba fún àwọn iléeṣẹ́ àdáni. Wọ́n pé àwọn ò fọwọ́ sí. Ẹ wò ó, ọwọ́ àwọn rèé lókè lókè téńté gan ló wà o. Bákan náà sì tún rèé, àtúgbọ́ wípé àwọn àgbẹ̀ tó ń tàwọn lóko léè tó ń bẹ ní agbègbè tí a mọ̀ sí Birnin Gwari ní àwọn agbésùmọ̀mí ti ń sọ fún wọn báyìí wípé dandan gbọ̀n ní fún wọn kí wọ́n san owó tó tó owó ìyẹn mílíọ̀nù 12 náírà. Bí bẹ́ẹ̀ kọ́, wọn ò ní láǹfààní láti lọ sóko lọ tú ohun tó wà lóko wọn wálé o. Ẹ wò ó, kúlẹ̀kúlẹ̀ ìròyìn ń bọ̀ láàárọ̀ tòní. Ìròyìn míì tọpọ́n tó sùn kàn láàárọ̀ yìí, òun ló máa ń sọ wípé Wọ́n pé àwọn agbésùmọ̀mí ti ń béèrè fún mílíọ̀nù 8 náírà o láti fi ọmọ ọba láyé kan sílẹ̀. Wọ́n pé bí bẹ́ẹ̀ kọ́, àwọn yóò sọ ọmọ ọ̀hún di ajínigbé, wípé ọmọ ọ̀hún yóò máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe okòwò ajínigbé pẹ̀lú àwọn. Ẹ wo, ìyẹn náà ń bọ̀ lọ́nà lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. Ẹ wo, wọ́n tún ní pé ẹlòmíín mà tún sọ̀rọ̀ báyìí o. Onítọ̀hún ló jẹ́ akọ̀ròyìn nílẹ̀ wa Nàìjíríà, ṣùgbọ́n tó gbélé yìí mọ́, tó ti wà lókè òkun, tó wá ń sọ̀rọ̀ báyìí wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ rí wípé àwọn ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ lẹ́nu iṣẹ́ ni ẹ rí pé ẹ bẹ̀rẹ̀ sí ní rí wípé gbogbo ikùn wọn tó tóbi ọ̀hún ni ẹ bẹ̀rẹ̀ sí ní fọwọ́ fún báyìí, kó gbogbo ẹ̀ lè pẹlẹbẹ bíi ti àwọn òkè òkun kan tó yẹ kí wọ́n ti pàṣẹ báyìí wípé ọlọ́pàá kọ́lọ́pàá lẹ́yìn tó bá ń bẹ lẹ́nu iṣẹ́ kò gbọdọ̀ níkùn ragbadu ragbadu. Ó dá ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ ká tún mú èmi lẹ́yìn tó máa láǹfààní láti máa gbọ́ láàárọ̀ yìí. Òun ló máa ń sọ̀rọ̀ o wípé àwọn agbésùmọ̀mí kan lọ́mà ti ṣàdédé ya wọ ìpínlẹ̀ Katsina lẹ́nu ìlérò kan lẹ́yìn tó wà ń bẹ̀, níbi tí wọ́n ti pa òṣìṣẹ́ kọ́sítọ́ọ̀mù kan o. Wọ́n pé ẹkún bẹ́lẹ̀ níbẹ̀ tí àwọn èèyàn sì sáré kíjo kíjo. À ń bọ̀ o, àti ìdè tàbá dé tán, á wà fún yín láwọn ìròyìn náà lónìí púpọ̀ púpọ̀ púpọ̀. Ẹja lọ sókè lọ́hùn náà.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ṣèbẹ́lẹ́dùmarè báyìí ló kúkú dirí ẹwà fákùkọ o. Ẹ̀kún mọ̀ wípé ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV náà ní ìkànnì kan ṣoṣo tẹ̀tẹ̀ láǹfààní láti máa jẹ̀gbádùn àwọn ìròyìn lọ́lọ́tun ọlọ́tun lójoojúmọ́. Ó dáa, ẹ má gbàgbé, bẹ́ẹ̀ tẹ́ bá ti gbàgbé, ẹ gbìyànjú láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ìyẹn Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ láǹfààní láti tẹ gbàgede ìmọ̀_22. Bákan náà sì túrèé, ẹ rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Ó dá, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn òròyìn léyìí tó jẹ́ wípé ó pọn dandan fún wa láti kà á fún yín. Wọ́n pé bó tilẹ̀ jẹ́ wípé ní Gani Jimoh lóyìn o, wọ́n pé àwọn ọlọ́pàá léyìí tó jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Akwa Ibom lọ́mà ti lọ fọwọ́ òfin báyìí ni wọ́n ti lọ gbé ẹni tí ń ṣe olórí ìlú kan tí a mọ̀ sí Ikot Akpanu. Wọ́n pé ìlú ọ̀hún ló ń bẹ ní ìjọba ìbílẹ̀ kan tí a mọ̀ sí Oruk Anamu ní ìpínlẹ̀ Akwa Ibom náà. Wọ́n ń pè orúkọ olóyè náà a máa jẹ́ Benson Udo Ekpo, wípé olóyè ńlá sì ní pẹ̀lú. Wọ́n ní pé wọ́n fọwọ́ òfin mu látàrí pé kíni, wípé òun gan ló ń bẹ nídìí bí ọ̀pọ̀lọpọ̀ màálù bí wọ́n ti ṣe gbẹ̀mí mì o ní ìpínlẹ̀ Anambra náà. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ tó wọ́n ń ṣàlàyé wípé ẹni tí ń ṣe olórí àwọn ọ̀dọ́ ní ìlú ọ̀hún, ìyẹn Anifok Amos, ó kọ́kọ́ ṣàlàyé fáwọn oníròyìn wípé ṣẹ́rí àwọn ṣàdédé jí ní ọjọ́ Tuesday wípé àwọn Fúlàní darandaran kan ni wọ́n ṣàdédé kó màálù wá sórí oko àwọn, tọjẹ̀ pákí, tọ́jú ọ̀pọ̀lọpọ̀ nǹkan dànù. Wípé lẹ́yìn rẹ̀yìn àwọn láti dìde káwọn sì láwọn Fúlàní tóun ti màálù wọn kúrò, látàrí pé kí ni, ó ṣeé ṣe kí nǹkan wọ̀nyí kó ṣe àkóbá púpọ̀ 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 fọ́rọ̀ ètò ọrọ̀ ajé tàwọn àti bí jíjẹ mímu àwọn. Ó ní pé lẹ́yìn ọ̀rẹ̀yìn wà táwọn lé àwọn Fúlàní ọ̀hún tóun táwọn màálù wọn kúrò ní ìlú náà, Ó ní pé ní ìgbà tó yá, àwọn ká ṣàdédé rí wípé níṣe ni àwọn ọlọ́pàá wá tí wọ́n sì bá gbé ẹni tí ń ṣe lórí ìlú náà, ìyẹn Olóyè Friday Benson Udo Epo. Wọ́n pé kódà pẹ̀lú òun àtàwọn míì ni wọ́n tún gbé o. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti jókòó ṣe ìwádìí tó tọ́ àtèyí tó yẹ láti mọ̀ wípé bóyá ọ̀dọ̀ àwọn gan ni màálù ọ̀hún kú sí o. Ó ní pé ọ̀dọ̀ àwọn màkọ́ ni màálù yìí kú sí. Ó pé ṣẹlẹ̀ àwọn màálù yìí, àwọn lé àtọlówó wọn àtòní màálù náà láti ọ̀dọ̀ àwọn lọ sí ìlú míì. Ó ní pé lẹ́yìn rẹ̀yìn, àwọn ò mọ ohun tó ṣe màálù ń tà wọn o. Ó ní ohun táwọn mọ̀ ní pé àwọn màálù yìí, wọ́n wá láti wá jẹko bá nǹkan àwọn jẹ́ lọ́pọ̀lọpọ̀ tí àwọn ò sì ké gbàjarì sẹ́nikẹ́ni. Ó ní pé àmọ́ ó ṣe wá jẹ́ pé ní ìgbà tí wọ́n kan màálù yìí náwọn ìlú míì lọ́wọ́ ń bá àwọn fínra lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n wá ń rọ iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà láti gbé ìgbésẹ̀ rí wípé wọ́n gbé ìgbésẹ̀ ṣe ìwádìí lẹ́yìn tó tọ́ àti èyí tó yẹ, kí wọ́n sì tẹ̀fẹ́ tí ń ṣe adarí náà, ìyẹn Friday náà, sílẹ̀ kó lè máa lọ láyọ̀ àti àlàáfíà, látàrí pé kò mọ ohunkóhun nípa wàhálà lẹ́yìn tó ṣe o. Ẹ wò ó, èèmọ̀ lukutu pẹ́bẹ́ o, bá ṣe ń bọ̀ wọ́n lórúka bẹ́ẹ̀ á ní míì mà tún yọ wọ́n pé ẹni tí ń ṣe ọba kan ni wọ́n máa jí gbé ní ìpínlẹ̀ Akwa Ibom látàrí pé kíni wípé wọ́n pa màálù lẹ́yìn tí ò mọ́wọ́ mọ̀sẹ̀ níbẹ̀. Ó dá ẹja bẹ̀rẹ̀ sí ní mú ìmí lẹ́yìn tó ń bẹ láàárọ̀ yìí. Òun ló máa sọ wípé àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè wa Nàìjíríà o ló máa ń sọ̀rọ̀ léde báyìí wípé àwọn kan, àwọn gangan báyìí, àwọn ò fẹ́ kí iléeṣẹ́ kí ìjọba àpapọ̀ kó sọ wípé wọn yóò sọ iléeṣẹ́ náà lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti taládàáni o. Wọ́n ní pé irú ìgbésẹ̀ yìí, ó ṣeé ṣe kó ṣe àkóbá púpọ̀ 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 fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iná lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pe àwọn gómìnà ọ̀hún lè ti jẹ́ wípé ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Káyọ̀dé Fáyẹ̀mí, tó léwájú fún lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ló sọ̀rọ̀ jáde ní ọjọ́ Thursday, ìyẹn ọjọ́ 29 oṣù tí a wà yìí, wípé àwọn ò fọwọ́ sí o, wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa ta àwọn iléeṣẹ́ náà léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún iléeṣẹ́ aládàáni o. Wọ́n pé àwọn iléeṣẹ́ náà ọ̀hún léyìí tí wọ́n fẹ́ tà, òun náà ni Benin Generation Company Limited, Calabar Generation Company Limited, Geregu Generation Company Limited, Ọlọ́runṣògo Generation Company Limited, tòun ti Ọmọtọ̀ṣọ́ Generation Company Limited. Àwọn àtẹ̀wájú pé àwọn yóò fẹ́ kí ìjọba àpapọ̀ kó lọ jókòó báyìí, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ronú ìgbésẹ̀ ìmíì tó kàn ó. Wọ́n pé láti ìgbà tó kọ́kọ́ tà á ọ̀hún ló jẹ́ pé kìíní ọ̀hún kò fẹ́ bẹ́ẹ̀ ní ìtumọ̀ mọ́. Wọ́n ní gbogbo bá tún wá fẹ́ ta ìyókù pátápátá báyìí, ó túmọ̀ sí pé orílẹ̀-èdè Nàìjíríà bóyá la máa fojú kan náà mọ́ nílẹ̀ yìí o. Àwọn àtẹ̀wájú pé yóò dá kí ìjọba àpapọ̀ tètè lọ jókòó báyìí, rí wípé wọ́n lọ bá àjọ ASUU náà láti rí pé wọ́n parí aáwọ̀ tó ń bẹ láàrin wọn. Kúlẹ̀kúlẹ̀ ìyẹn wà láàárọ̀ yìí tẹ́ láǹfààní láti kà á síwájú sí i. Ó dá ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ mú ìmíì léyìí tó ń bẹ lóde o. Wọ́n pé ṣeré àwọn agbésùmọ̀mí lọ́mà ti kọ lẹ́tà báyìí o sí àwọn kan tí wọ́n ń gbé ní agbègbè Birnin Gwari wípé ẹ wò ó, bẹ́ẹ̀ bá mọ̀ wípé ó wù yín láti máa ṣiṣẹ́ àgbẹ̀ yín láì ṣe wípé ẹnikẹ́ni yóò fa wàhálà pẹ̀lú yín, ẹ ṣáà wípé owó tiwa gangan, ìyẹn owó orí léèdè kẹ́ sọ fún ìjọba, òun ni kẹ́kọ́ wá fún àwa o, látàrí pé kí ni àwa agbésùmọ̀mí gangan ní ìjọba yín ní agbègbè yìí o. Wọ́n pe ìṣẹ̀lẹ̀ àwọn agbésùmọ̀mí léè tó ń bẹ lágbègbè Birnin Gwari ní ìpínlẹ̀ Kaduna lọ́ máa ń sọ̀rọ̀ báyìí tó ń béèrè fún mílíọ̀nù 12 náírà o, látàrí lọ́wọ́ àwọn wo? Lọ́wọ́ àwọn olóko tí wọ́n jẹ́ àgbẹ̀ parawu ní agbègbè náà o. Ẹnìkan tí a mọ̀ sí ọ̀gá àgbà tó ń ṣe alága fún ẹgbẹ́ tí a mọ̀ sí Birnin Gwari Emirate Progressive Union, ìyẹn BEPU, ìyẹn Ishaq Usman Kasai, ló fọ̀rọ̀ náà léde wípé ẹ gbà wá, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà wá, ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà o, àwọn agbésùmọ̀mí wọ́n ti ń béèrè fún mílíọ̀nù 12 náírà wípé kí àwọn àgbẹ̀ tòun tó lóko bẹ̀rẹ̀ sí ní máa san, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n fẹ̀mí wọn wéwu ni o. Wọ́n tẹ̀wájú pé àwọn tó jẹ́ agbésùmọ̀mí ọ̀hún ni pé tó bá san owó ọ̀hún.
Àwọn ò ní wá jí wọn gbé lórí oko wọn. Wọ́n tẹ̀wájú wípé àwọn ìlú tí àwọn agbésùmọ̀mí ọ̀hún ń béèrè owó náà lọ́wọ́ wọn, òun náà ní Kwaga, Kwanan Shehu, Unguwan Liman àti Unguwan Shekarau. Wọ́n pé àwọn ìlú yìí ló ń bẹ ní abẹ́ ìṣèjọba tòun ti ìjọba ìbílẹ̀ Birnin Gwari náà o. Wọ́n wá tẹ̀wájú pé lọ́lọ́ báyìí wípé owó tẹ́nìkọ̀ọ̀kan wọn yóò san, ìyẹn ìlú kéjekéje mẹ́rin náà yóò san, òun ní mílíọ̀nù 3 3 náírà o. Wọ́n pé àgbáríjọpọ̀ rẹ̀ yóò wá jẹ́ mílíọ̀nù 12 náírà. Wọ́n ní pé ẹnikẹ́ni tó bá kọ̀ láti sanwó ọ̀hún ló jẹ́ pé wọn yóò jí gbé lórí oko rẹ̀. Wọ́n ní pé èmi olónìí gangan tí ń ṣe Friday, ìyẹn 30 ọjọ́ nínú oṣù tí a wà yìí gan ni wọ́n fún wọn dà láti bẹ̀rẹ̀ sí máa sanwó òun náà. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, wọn ò ní fún wọn láǹfààní láti lọ máa lọ sí oko, láti lọ máa sọ pé wọ́n fẹ́ máa wa iṣu àbí wọ́n fẹ́ wá nǹkan míì jáde ńbẹ̀ o. Wọ́n wá ní pé ẹnikẹ́ni léyìí táwọn bá bá lóko lónìí, àwọn yóò jí gbé tèfè tèfè. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa ṣarajọ láti rí i pé wọ́n san owó ọ̀hún o. Wọ́n ní pé ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọn ò tí ì rí owó ọ̀hún pé. Ẹ wò ó, ìròyìn yẹn pọ̀ púpọ̀ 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 tó ń sọ wípé àwọn agbésùmọ̀mí wọ́n mà títí ń ṣèjọba tiwọn báyìí ní ìpínlẹ̀ Kaduna o. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n sọ wípé agbésùmọ̀mí wọ́n ti tán lẹ̀ yìí pátápátá, agbésùmọ̀mí tí ń béèrè fún mílíọ̀nù 12 náírà owó orí lọ́wọ́ ìjọba ìbílẹ̀ tá mọ̀ sí Birnin Gwari, pé bí bẹ́ẹ̀ kọ́, àwọn àgbò ní láǹfààní láti lọ sóko rèé múṣu wálé. Ẹ wò ó, kúlẹ̀ kúlẹ̀ ìròyìn ń bẹ nínú ìwé ìròyìn Daily Post fún tàárọ̀ tòní. Ó dá ẹjá ṣe bẹ́ẹ̀ mú ìwé ìròyìn Vanguard lè tó ń bẹ lọ́wọ́ mi fún tàárọ̀ tòní. Òun ló máa ń sọ̀rọ̀ jáde báyìí o wípé àwọn agbésùmọ̀mí lè tó jẹ́ wípé wọ́n jí àwọn bíi 17 gbé ní agbègbè kan tí a mọ̀ sí Tẹ̀pẹ́sẹ̀ ní ìjọba ìbílẹ̀ Àbájì ní olúùlú Àbújá lọ́mà ti kọ lẹ́tà báyìí sọ̀rọ̀ sẹ́ńtì jẹ́ adarí ìlú náà wípé ọ̀gbẹ́ni, láìtí rẹ kò sì gbọ́ ohun wa yékéyéké o, láìtí rẹ kò gbọ́ ohun tí ẹ̀mí sọ. Wọ́n pé owó tó tó mílíọ̀nù 8 náírà péré lásánlàsàn làwọn ń béèrè lọ́wọ́ rẹ̀ o. Wọ́n ní kókó wọ̀ ọ̀hún wá káwọn sì fún ní ọmọ rẹ̀, bí bẹ́ẹ̀ kọ́, ọmọ rẹ̀ tó ń bẹ lákàtà wọn làwọn yóò kọ́ bí wọ́n ti ń jí ìyàn gbé o. Ha! Ìròyìn yìí pọ̀ púpọ̀ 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 tó ń sọ wípé ẹnìkan léè tóun náà tún jẹ́ ọ̀kan lára àwọn ará ìlú tí ń gbé ní Waziri, ìyẹn ní Tọ̀pẹ́ṣẹ̀ náà, ìyẹn Ibrahim Tanko, ló padà sọ̀rọ̀ síta wípé ṣe rí àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà ni wọ́n ti padà pé adarí ìlú ọ̀hún àti àwọn ẹbí rẹ̀ wípé kó tètè yá lọ mú owó tó tó mílíọ̀nù 8 wá o, bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe kó má rí ọmọ wọn mọ́. Bí wọ́n bá sì máa rí ọmọ wọn sì rèé, wọ́n àti rí pé ó ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí agbésùmọ̀mí, gẹ́gẹ́ bí ajínigbé nílẹ̀ wa Nàìjíríà o. Ha! Ìròyìn yẹn ló wá mú ẹkún sun báyìí tó ń sọ wípé ní àkọ́kọ́ táwọn agbésùmọ̀mí yàn yóò kọ́kọ́ pè, wọ́n béèrè fún mílíọ̀nù 10 náírà o. Wọ́n ní pé ìgbà tó yá, wọ́n béèrè fún mílíọ̀nù 8 náírà. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹbí ọ̀hún ti ta ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó sì ń wá owó sọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n pé tí ẹ̀ bá gbàgbé, nígbà kan rí ní dèdé àkókò tọkọ jí àwọn kan gbé ní ìlú náà o, ìyẹn bí àwọn bíi 17 kan, ló jẹ́ wípé àwọn ìlú ọ̀hún wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ta ọ̀pọ̀lọpọ̀ nǹkan léè tó wà ní ìlú náà látòrí oko. Wọ́n ní wọ́n ta ọ̀pọ̀lọpọ̀ ọ̀kadà, wọ́n ta ọkọ̀, kódà òun lọ́ọ́ fi owó tó tó mílíọ̀nù 5.2 náírà mú jáde o. Kó di wípé wọ́n tún kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì kó papọ̀, kó di pé wọ́n wá fi àwọn bíi 16 láàrin 17 tó jí gbé ọ̀hún sílẹ̀, tó wá fi kú ọmọ ọba ti ìlú náà o. Wọ́n ní pé ọmọ ọba ìlú ọ̀hún lọ́wọ́ ń béèrè fún mílíọ̀nù 8 náírà. Orí mi ò, ẹlẹ́dàá mi ò, má gbé mi ko àwọn agbésùmọ̀mí tí ń jínigbé lábàdì. Ó dá ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ mú ìmíì léyìí tó ń bẹ lóde láàárọ̀ tòní. Òun gan ló máa ń sọ̀rọ̀ wípé ǹjẹ́ kú mọ́ ṣe ti gbọ́ ohùn ẹ̀rẹ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Akọ̀ròyìn kan mà ní léyìí tó ń bẹ lókè òkun ló máa sọ̀rọ̀ báyìí wípé Tá a mọ̀ sí Kẹ́mi Olúnlọ́yọ̀ọ́, wípé ó dáa kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tòun ti iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n tẹ̀lé ìgbésẹ̀ léyìí tí orílẹ̀‐èdè Tanzania náà gbé kalẹ̀, wípé kí àwọn ọlọ́pàá léyìí tí wọ́n ṣe kù bẹ́ńbẹ́, tó ṣe kù gbẹrẹmu, kí wọ́n rí pé ikùn ọ̀hún ó wálẹ̀ púpọ̀ púpọ̀ bíi tèbí ń bí. Ó pé ṣàárẹ̀ àwọn ọlọ́pàá ọ̀hún tí kùn wọn tóbi púpọ̀ púpọ̀ púpọ̀, kí wọ́n gbìyànjú bóyá kó fún wọn ní nǹkan kan lẹ́yìn tí yóò mú wọn yàgbẹ́ dáadáa, tó jẹ́ pé inú wọn yóò wá fálá bí ikùn tèmi ń bí. Ó tẹ̀wájú wípé ṣẹ́rí ìgbésẹ̀ lẹ́yìn tí ààrẹ orílẹ̀-èdè Tanzania, ìyẹn Samia Suluhu, tó gbé kalẹ̀ wípé kí àwọn ọlọ́pàá lẹ́yìn tí wọ́n pé wọ́n ṣẹ̀ṣẹ̀ kọ́ṣẹ́ mọṣẹ́ tán ní ìlú ọ̀hún, ìyẹn ní Boma Kinshaku Miba, ní wípé kí wọ́n tètè rí pé gbogbo ikùn wọn yẹn kò wá síta o. Bẹ́ẹ̀ kọ́ wípé ohun tó bá máa ṣe wọ́n ṣe jẹ́ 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 ni o. Olúnlọ́yọ̀ òun ló wá sọ̀rọ̀ lórí ìgbésẹ̀ tí ààrẹ ọ̀hún, wípé ó jẹun tó wú òun lórí púpọ̀ púpọ̀ púpọ̀, tó sì wá ń sọ̀rọ̀ báyìí wípé ó dáa kí lè ṣe ọlọ́pàá nílẹ̀ yìí náà kọ́ wípé àwọn ọlọ́pàá wà nílẹ̀ yìí, kí wọ́n fún wọn kọ́ fún wọn níkùn dáadáa, kíkùn wọn lè fàlà dáadáa, kọ́ lè rí okun láti lè sáré dáadáa nílẹ̀ yìí. Ó dá ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ múrò míì léyìí tó ń bẹ lóde o, tó ń pe ṣẹ́rí àwọn agbésùmọ̀mí màtúrè. Wọ́n pe àwọn agbésùmọ̀mí ni wọ́n tún ṣàdédé ya wọ ẹnu ìlérò kan léyìí tó ń bẹ ní Katsina, níbi tí wọ́n ti pa ẹ̀ṣọ́ aláàbò kan ti kọ́sítọ̀mù. Wọ́n pe àwọn ohun tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò kan tí wọ́n pọ̀ púpọ̀ púpọ̀, tí wọ́n sì súnmọ́ iléeṣẹ́ ológun kan nílẹ̀ wa Nàìjíríà ní agbègbè tí a mọ̀ sí Katsina, ìyẹn lójúnà Katsina Jibia, ló jẹ́ wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí ṣàdédé ṣe ìkọlù sí wọn lábàádì o. Wọ́n pé ọjọ́ Thursday àná níṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, tó sì jẹ́ wípé wọ́n padà pa òṣìṣẹ́ kọ́sítọ́ọ̀mù kan o. Wọ́n pé ẹnìkan tó léyìí tí ọ̀rọ̀ náà ṣojú rẹ̀, ó pé àwọn agbésùmọ̀mí ọ̀hún tí wọ́n yà wá lọ́tọ́ bíi 40 níye, tí wọ́n sì gbé ọ̀kadà alùpùpù tó ń ṣe pùpùpùpù tọgbẹ̀ dání. Wọ́n pé déédé aago 2 òru gan ni wọ́n yà wá, tó sì jẹ́ wípé wọ́n padà pa òṣìṣẹ́ kọ́sítọ́ọ̀mù kan o. Wọ́n pé ṣe àwọn agbésùmọ̀mí yìí gangan lẹ́yìn tí wọ́n wá sí agbègbè náà ni wọ́n jẹ́ pé ọmọọṣẹ́ sólà lẹ́yìn tó jẹ́ wípé àwọn tí ó jẹ́ ọmọ ológun nílẹ̀ wa ti ṣàdédé pa tẹ́lẹ̀ rí, tẹ́ ẹ̀ bá gbàgbé o. Wọ́n pé ní ìgbà tí àwọn agbésùnmọ̀mí yìí wá ni wọ́n ṣe ìkọlù náà sí ibẹ̀ o, tó jẹ́ pé láàrin ìṣẹ́jú 30 lẹ́yìn pé wọ́n padà pa òṣìṣẹ́ kọ́sítọ̀mù kan o, tí àwọn èèyàn mọ̀ sí Àbú Àbò. Wọ́n ní pé kódà lẹ́yìn ọ̀rẹ̀yìn wọ́n ti padà gba ìbọn wọn rẹ̀ tí wọ́n sì gbé sá lọ. Ẹnìkan lè jẹ́ pé ìròyìn náà wá ṣojú rẹ̀ ló sọ wípé ṣẹ́rí wàhálà tó wáyé yìí, òun ló fi hàn wípé ṣẹ́rí àwọn agbésùmọ̀mí yìí, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n lágbára, bẹ́ẹ̀ wọ́n lókun ju àwọn ọmọ ológun nílẹ̀ wa Nàìjíríà lọ o, tó jẹ́ wípé wọ́n wá wò ná bóyá àǹfààní wà fún àwọn láti wọ ìpínlẹ̀ Katsina wá, pé kódà ibi tó fẹ́ wọ̀ gangan gangan òun náà ní ọgbà ẹ̀wọ̀n lẹ́yìn tí wọ́n ṣe kọ́ sí ìpínlẹ̀ Katsina o. Ó ní pé ibẹ̀ gangan ni wọ́n fẹ́ wọ̀, tí ìyẹn ṣe pé ìyẹn jìsì rèé, ó súnmọ́ ibi tí ó jẹ́ àdójúkọ iléeṣẹ́ ológun lẹ́yìn tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni o. Wọ́n ní pé wọ́n wá ń wo bí àwọn yóò ti ṣe ọṣẹ́ níbẹ̀ o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ní pé ó ṣeé ṣe kí àwọn tó jẹ́ agbésùmọ̀mí náà kí wọ́n ṣe ìkọlù láìpẹ́, látàrí pé kí ni wọ́n ti rí ọ̀nà wípé ó dà pé ní ìgbà yìí ó rọ̀ díẹ̀ díẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn agbésùmọ̀mí náà lójúnà kan náà tí a mọ̀ sí Makera Quarters ní Kwakwera ní ojúnà Katsina Jibia ọ̀hún ni wọ́n ti pa ìǹpẹ́tọ̀ ọlọ́pàá kan tí a mọ̀ sí Idris Musa, tí wọ́n tún sọná sí ọkọ rẹ̀. Ẹ wò ó, ìròyìn ìbànújẹ́ ò ní dé ọ̀dọ̀ wa, bẹ́ẹ̀ a ò ní bá wọn pín nínú ìbànújẹ́ o. Ẹ wò ó, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá bọ̀, ẹ jẹ́ wá gbọ́ àwọn yíyan mọ́ àwọn ìròyìn tí wọ́n mú wá fún yín.
Èmi ni Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo Ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, a ti wọ abala bí ta ti mú ìyànnà wá fún yín gangan. Ẹ mọ̀ pé orí ètò yín, ètò wa náà la wà, ìyẹn Ojúmọ́ Aláyọ̀, ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. A ti ṣe bẹ́ẹ̀, a ti ka àwọn òye kan fún yín. Ẹ̀yin náà wá ṣe bẹ́ẹ̀ láti tẹ̀lé wa lórí ìpò YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fèròǹgbà yín síbẹ̀. Ẹ rí pé ẹ subscribe o, bẹ́ẹ̀ ẹ tún rí pé kí ni, ẹ tẹ notification bell láti máa rí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Bẹ́ẹ̀ lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ pè wá fún àwọn ìpolówó ọjà lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ báyìí. Àwọn kí n tó bẹ̀rẹ̀, ẹ bọ̀ wípé a máa ń ṣe bẹ́ẹ̀ mú àlejò wa wá léyìí tó yẹ pé ó pọn dandan fún wa láti ṣe bẹ́ẹ̀, torí pé bàbá ní pé àgbájọ báyìí la fi ń sọ̀yà, ìyẹn owó kan ò gbẹ́rù lórí. Ìyẹn ni pé a ní láti jókòó jómi tó rọrọ̀ lórí ọ̀rọ̀ náà ni. Màá jẹ́ kí àlejò wa kí wọ́n dárúkọ wa fún àwọn àlẹ́.
Ẹ kú ojúmọ́ gbogbo ojú tó ń wò wá nílé oko lẹ́yìn odi. Rasheedat Mọ́sùrù lórúkọ tèmi.
Àwọn àlejò gan wọn gbọ́dọ̀ pé àwọn fẹ́ mísì ojú yìí, torí pé ojú ọ̀hún ó rẹwà púpọ̀ púpọ̀. Ẹ̀kẹ́ wọn tún yọ sí láti gbà tí a ti ń gbé wọn sórí ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Àdúrà kémi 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 náà yẹlẹ́kẹ̀ dáadáa ni.
Lágbára Ọlọ́run.
Àwọn kìtì mi máa lọ tóbi jù. Ó dà, ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ báyìí. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Adédoyin ni a máa kọ́kọ́ mú gbọ́ báyìí, tó yẹ pé àwọn ọmọ àwẹ̀ pé àti ẹ̀ ṣe bẹ́ẹ̀ kàròyìn náà lórí Adédoyin. Ìdí ni pé ìgbẹ́jọ́ ọ̀hún ò tí bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́ àwọn oníròyìn wa ti wà nílé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó jẹ́ pé bí ọ̀rọ̀ náà bá ṣe ń lọ, bí ìròyìn náà bá ṣe ń lọ la máa mú wá sétí ìgbọ́ yín. Bẹ́ẹ̀ ni, bó bá ṣe ń lọ lẹ́sẹẹsẹ báyìí la máa mú wá fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn oníròyìn ti wà níbẹ̀ láti rí pé ohun tó bá ṣẹlẹ̀ ló mú wá fún yín. Àmọ́ ẹja ṣe báyìí, ṣe mọ̀ pé tẹ́ ẹ̀ bá gbàgbé lọ́rọ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ikú Timothy Adégòkè, fún àwọn tẹ́ pé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ náà ẹ̀. Wọ́n pé Timothy Adégòkè yìí ló jẹ́ akẹ́kọ̀ọ́ tó yẹ pé ó padà lọ sí ilé ìtura kan tí a mọ̀ sí Hilton Hotel láti rí pé ó sùn mọ́júmọ́. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn, àwọn kan ṣe é ṣùtá. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá padà dá sọ̀rọ̀ náà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọwọ́ òfin mú àwọn kan. Ọ̀kan lára wọn náà ní Adédoyin. Wọ́n ní pé àmọ́ àwọn ọmọ rẹ̀ tó yẹ pé wọ́n lọ́wọ́ nínú ọ̀rọ̀ náà, tó yẹ pé wọ́n ti padà já pa kúrò nílẹ̀ yìí. Tẹ́pẹ́ dè níyìí, Adédoyin nìkan ló mọ ibi tí wọ́n wà, tó sì ti kọ̀ láti sọ ibi tó wà fún ẹnikẹ́ni. Lẹ́yìn ọ̀rẹ́yìn, pẹ̀lú bí kinní ọ̀hún ṣe ń lọ nígbà náà, àwọn tó jẹ́ òṣìṣẹ́ Adédoyin náà wọ́n sọ kùgbákùgbé ọ̀rọ̀ síta, tẹ́pẹ́ àwọn ọmọ ẹgbẹ́ àwọn lè ti jẹ́wọ́ bẹ́ẹ̀, wọ́n ti sòótọ́ ọ̀rọ̀. Àmọ́ ẹ ti mọ ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìdájọ́ nílẹ̀ yìí, á ń láti ṣe òfin tó tó dáadáa kó tó gbé ìgbẹ́jọ́ sílẹ̀. Òun ló fa ọ̀pọ̀lọpọ̀ tó ń fàyè sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn láti pọ́n fẹ́ da ojú ẹjọ́ náà rú, ṣùgbọ́n tẹ́lẹ̀dùmarè ò tí ì fún wọn ṣe. Tẹ́ bá gbàgbé, lẹ́nujọ́ mẹ́ta yìí ní àwọn agbẹjọ́rò tó pé àwọn ló ń léwájú fún ti Adégòkè ni wọ́n sọ wípé ẹjọ́ yìí àwọn tún fẹ́ tún gbé lọ sílé ẹjọ́ padà, láti ẹ̀ pé ìjẹ́ táwọn kọ́ gbé lọ tẹ́lẹ̀, ó ṣe ṣe pé ìyà kékeré ni wọn yóò fi jẹ Adédoyin náà. Wọ́n wá lọ tún ẹjọ́ ọ̀hún kọ láti gbé padà sílé ẹjọ́. Gbogbo ala mọ ohun tó ṣẹlẹ̀ nígbà náà pé kò kì í ṣe ohun kékeré rárá. Kódà àwọn agbẹjọ́rò ti Adédoyin náà, díẹ̀ ló kù wọn ò fẹ́ lè dá àwọn òlu tí ẹni tó jẹ́ agbẹjọ́rò ti Adégòkè. Tẹ́bà tún wọ́n ti tẹ́ bá gbàgbé, ẹja wọn létí wípé ní ìgbà tí Adédoyin ọ̀hún tí wọ́n gbé wá sílé ẹjọ́ kẹ́yìn Nígbà náà, níṣe ni ó sọ pépà kan sílẹ̀ tó ń bu èpè, tó ń bójú ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn. Ó ti gbàgbé pé àwọn oníròyìn, iṣẹ́ tí wọ́n ní kí wọ́n ṣe. Òun ló mọ wàhálà tó kóra ẹ̀ sí, tó jẹ́ pé bó bá wá jẹ́ pé lóòótọ́ ló jẹ̀bi, ó kò òun bẹ́ẹ̀ báyìí pé lóòótọ́ pé kò jẹ̀bi, ṣe bí ẹjọ́ òun ṣì ń lọ lọ́wọ́. Ẹnikẹ́ni ò nílò láti, kò láǹfààní láti máa bu èpè jó ẹnikẹ́ni tó bá jẹ́ òǹkọ̀ròyìn, jẹ́ pé òǹkọ̀ròyìn iṣẹ́ tiẹ̀ ní láti jẹ́ káwọn èèyàn mọ ohun tó ń lọ lóde. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n pé Adédọ̀yìn ọ̀hún ni ó ń ṣòjòjò wípé ó dẹ̀ ti lọ sílé ẹjọ́ wípé kó fún òun láǹfààní láti lọ tọ́jú ara òun ní ilé ìwòsàn tó jẹ́ ti tòun. Òun ò fẹ́ tọ́jú ara òun lọ́dọ̀ ti èyí tó jẹ́ ti ìjọba àbí èyí tó wà lọ́gbà ẹ̀wọ̀n. Wọ́n ní pé ẹjọ́ ọ̀hún ló máa jókòó gbọ́ lónìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníròyìn dẹ̀ ti wà níbẹ̀ láti mọ bó ṣe lọ. Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti máa gbọ́ lónìí. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ ká ṣe báyìí. Bí èèyàn bá nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀, kò sóhun tí èèyàn fẹ́ wá láyé yìí tẹ́ pé téèyàn ká sọ pé òun tó ń kú sí ilé ìtura rẹ̀, ṣé ohun tó wá kàn ní wípé kọ́ gbóǹtọ̀ òun kọ́ lọ sí láì sọ fún àwọn ẹbí àbí sọ fún iléeṣẹ́ ọlọ́pàá? Ó dàbí nílé ìwòsàn nísìnyí, béèyàn bá kú ní àkókò tó ń ṣiṣẹ́ lọ́wọ́, ẹ ti mọ̀ wípé ohun tó kàn láti sọ fún ẹbí ẹ pé ẹni yìí ti padà gbẹ̀mí mi ní dédé àkókò tá à ń ṣe nǹkan báyìí nǹkan báyìí fún, àbí ìgbà tó sùn ló gbẹ̀mí mi. Ọlọ́pàá ò ní mú yín sí. Àmọ́ ìjẹ́ pé ní àkókò tẹ́ni yìí kú fúnra wọn lọ sí, tó sì fẹ́ kẹ́nikẹ́ni mọ̀. Kódà wọ́n ní pé ẹ̀rọ ìkálẹ̀ léyìí tó ń bẹ nílé ìwòsàn náà, wọ́n mú wọn bàjẹ́. Wọ́n lè ní pé wọ́n ṣiṣẹ́ tẹ́lẹ̀ tí kò ní ìyẹn gan ti fi hàn wípé nǹkan kan ń bẹ nínú ibì kan tó kó síbì kan, nǹkan kan ń bẹ ń kún wọn tó fẹ́ kẹ́nikẹ́ni mọ̀. Ṣé rí àwọn nǹkan kan wà tẹ́ pé tí èèyàn bá ń wò níwà, á máa mú ìfura dání lọ́pọ̀lọpọ̀, tó yẹ pé tó bá lè ti mú ìfura dání, wọ igan agbè ìṣímọ̀ ẹ lórí. Àwọn ọlọ́pàá máa ń ṣe nǹkan tó ń pè ní psychology. Bí wọ́n ń lé olè lọ́nà ọjà, wọ́n wá ṣe olè wọn sáré lọ, bí olè wọn yí aṣọ padà, wọ́n pẹ́ olè nígbà mi lè bọ́ aṣọ tó wà lọ́rùn ẹ̀, kó wọ̀ míì kó máa lọ, kẹ má kú mọ̀ kó wọn ni mọ́, kó wọ̀ fìlà. Àmọ́ tó bá fẹ́ mọ̀ pé olè yẹn ni, wọ́n kàn ti ṣe hey hey. Tó bá ṣe yẹn, ó ń ṣe kó lè yẹn wẹ̀yìn, kó bẹ̀rù. Á ti wà wípé òun ti bọ́ aṣọ, á ti wà wípé òun ti wọ̀ fìlà. Psychology yìí kan nìyẹn tó bá fẹ́ mọ̀ pé eléyìí gangan lòun gangan ló lè yẹn. Hey tó ṣe yẹn, ta ló fẹ́ dá wọn lóhùn? Ìgbà tí ò bá ti ṣe ń tiẹ̀, òun ló ń tiẹ̀ ni pátápátá wàá kọ̀ wọ̀nyí pé àwọn wo ló ń ṣe hey. Àmọ́ lẹ́yìn ìgbà tó yẹ pé ó ṣe, ó tún gbọ̀n, àwọn eléyìí gangan ló yẹ ẹ fọwọ́ òfin gbé. Psychology ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá máa ń lò láti fi ṣiṣẹ́. Bẹ́ẹ̀ àwọn tó jẹ́ adájọ́ náà máa ń wo countenance ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ pé wọ́n fi ẹ̀sùn kàn nígbà míì. Tó yẹ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tó bá jẹ̀bi, á máa rojọ́ jù. Ẹ tó bá jẹ̀bi, á máa rojọ́ jù, á rojọ́ kọjá àlà nígbà míì. Kódà á tún bú ẹni tí kò yẹ kó bú. Àmọ́ ṣe ẹni tí ò jẹ̀bi, á máa fẹ̀sùn sọ̀rọ̀, á lè máa yọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, á lè máa mú un tó pè ní proof jáde lẹ́wọ̀n pé lóòótọ́. Àmọ́ ẹnìkejì tó bá ń pa, á máa ọlọ́pàá máa sọ, kò ní lè mú proof kan jáde. Ilẹ̀ Nàìjíríà tí pọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ olówó, wọ́n ti mọ̀ pé ilẹ̀ Nàìjíríà kò sí ohun tó lè ṣe tó lè ṣe gbé. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn fi léde pé kódà ọ̀pọ̀lọpọ̀ gba Adédoyin ọ̀hún máa ń tàka sí àbúrò Timothy Adégòkè wípé ìwọ wàá rí ohun tá a máa fojú ẹ̀ rí. Àwọn nǹkan wọ̀nyí fún ara ẹ̀ ti fojú ó ti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé lóòótọ́ ẹni yìí, ìwọ tó lè lóyún láyà kọ pépà kan àtàwọn nǹkan míì. Lóòótọ́ ọ̀rọ̀ ṣì wà ní ẹjọ́ báyìí báyìí, àwa kàn mú un tó ti ṣẹlẹ̀ sẹ́yìn àmúwá fún yín ni. À ń ṣàdájọ́, ilé ẹjọ́ ló lágbára láti gbé ìgbẹ́jọ́ kalẹ̀. A ní sọ bí ó jẹ̀bi àbí kò jẹ̀bi, ẹ jẹ́ kí ilé ẹjọ́ gbé ìgbẹ́jọ́ kalẹ̀ fúnra wọn. Ẹ já ṣe bẹ́ẹ̀ wọnú ìròyìn míì.
Léyìí tó yẹ pé a máa lẹ́gbẹ̀ẹ́ àlejò a máa láǹfààní láti dá sí yẹn dáadáa. Àwọn ìkọ́ wá fi yé pé àwọn ọlọ́pàá fọwọ́ òfin mú adarí ìlú kan látàrí bí wọ́n ti pa màálù. Àwọn ọ̀dọ́ ìlú sọ pé àwọn ò pa màálù o, àwọn kò lé màálù kó ń lu àwọn táwọn ní o. Ṣe bí wọ́n bá pa màálù, a máa rí màálù ọ̀hún nílẹ̀ ńlẹ̀ ìpè òkè màálù tó pa yìí o, òun rèé o, ìlú ìlọ́pa sí o. Àbí ìyẹn fún ẹ ó máa fi hàn wípé àwọn tó jẹ́ ọ̀dọ́ ọ̀gbọ́n ọ̀dọ́ wa ló kú sí lóòótọ́ o. Àmọ́ ṣé wọ́n rí pé adarí ìlú yẹn ló gbé ìbọn tó lọ pa màálù ní tó ọ̀rọ̀ yìí ò tí ì yé mi. Òun yẹn gan ni màá fẹ́ kí àlejò wa kọ́ púpọ̀ púpọ̀ lọ́rọ̀ níbẹ̀ láàárọ̀ yìí.
Tó àwọn ará àwọn tí wọ́n sọ pé àwọn Fúlàní tán ní
Wọ́n ní pé ní ìpínlẹ̀ Akwa Ibom ló ti wáyé.
Ló ti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó nígbà tí wọ́n Fúlàní ni pé wọ́n pa màálù àwọn, wọ́n ní ẹni tó ṣe ibi tí wọ́n ti lọ jẹ oko wọn, nǹkan wọn, nǹkan ìgbín wọn.
Bẹ́ẹ̀ni, bí pákí àtàwọn nǹkan.
Wọ́n ní ibi pákí Àkọ́kùn àwa ní olórí ìlú ló pa màálù. Tó bá tiẹ̀ wá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni olórí ìlú ó yìnbọn pa màálù, wọ́n ṣàrí ẹ̀jẹ̀ ẹ̀ bẹ́ẹ̀. Kódà kó jẹ́ igi lásán lọ́ fi lù ú, tẹ́mi fi bọ́ lára màálù ọ̀hún náà, wọ́n á rí àpá ẹ̀jẹ̀, wọ́n á dẹ̀ rí pé à nítòótọ́ wọ́n ṣì ń jàmbá fún màálù yìí. Àmọ́ kò rí bẹ́ẹ̀, wọn ò rókù màálù yìí ní oko wọn. Létà tí wọ́n ti lọ lọ́ ṣẹ̀ padà wá. Ẹjẹ́ àgbẹ́jọ́ yìí dáadáa. Àtòrí Yorùbá náà ti pò wọ́n ti ní a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ rẹ́ wọn jẹ nìkan tó fẹ́ ṣe yìí.
Wọn ti ṣe máa ráwọn jẹ.
Wọn ò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa ṣe ní báyìí. Lóòótọ́ gbọ́n náà la gbà pé lóòótọ́ wọ́n lé màálù àti àwọn tó ní wọ́n, ẹ kúrò lórí oko wa. Ohun rèé sí oko wọn sì ẹ ti bàjẹ́. Nǹkan tẹ́kọ̀ àwọn ilẹ̀ ẹlẹ́ni tẹ́kọ̀ sọ pé à lè bí láàrin 2 months o, láàrin oṣù 3 o, àwọn akórè èrè oko àwọn. Àmọ́ nísìnyí wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Ní òtún ní kókó gbogbo the best thing tó yẹ kó ṣe pé ẹ̀kọ́ tún bẹ̀bẹ̀. Àmọ́ gbogbo náà la mọ̀ wá Fúlàní, bí ìjà bí ìjà, bí wàhálà bí wàhálà lọ máa ń fẹ́, tí ò dẹ̀ bójú mu, tí ò dẹ̀ da. Tọ́nà ọlọ́pàá náà bá tún fẹ́ ṣe, tó bá fẹ́ ṣe dáadáa, kó jọ kó ṣe ìwádìí tó tọ́ àti tó yẹ.
Tẹ́wọ́n máa wọ dáadáa, ìdí tí wọ́n fi ṣe àgbékalẹ̀ Àmọ̀tẹ́kùn nílẹ̀ wa ń bí ó ní láti rí wípé wọ́n dojúkọ àwọn Fúlàní darandaran yìí tẹ́ pé wọn ò dáran mọ́, ṣe ni wọ́n fi ẹran ọ̀hún dáná. Ìdí pàtàkì tí wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀ nìyẹn. Tẹ́ pé nílẹ̀ wa ń bí báyìí, ọlọ́pàá ò ní dìde kó lóun fẹ́ lọ fọwọ́ òfin mú ọba ìlú wípé màálù kọ́ kú síbì kan, tí pé ọlọ́pàá gan mọ ọṣẹ́ tóun ti wàhálà tí àwọn ajínigbé gan ṣe fún òun, tó sì jẹ́ pé Fúlàní ni wọ́n. Òun gan ọtí ẹ̀ ní sọ pé òun fẹ́ tẹ̀lé wọn, tí pé tó bá débẹ̀, tó bá lọ gbé, ó mọ nǹkan táwọn ará ìlú máa fojú òun rí. Bẹ́ẹ̀ sì ni wọ́n mọ̀ wípé àwọn ará ìlú ò ní gbà. Àmọ́ ó ṣe ní láàánú wípé láwọn apá àbìkan wọ́n sì ń fọwọ́ agbára rẹ́ wọn jẹ, tó pé kò sẹ́ni tí ò mọ̀ wípé àwọn Fúlàní ń fi màálù wọn dá wàhálà sílẹ̀ ni. Nígbà tí bá mú yàn wípé ó pa màálù, táwọn aráàlú sì sọ wípé màálù tí wọ́n sọ pé àwọn pa yìí, àwọn kọ́ làwọn pa, wípé màálù ọ̀hún, wípé àwọn lé wọn kúrò tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ kúrò nínú àwọn, ó dá wọn lójú pé ibòmíì làwọn màálù yìí ti padà lọ kú sí. Ìyẹn ni pé àwọn míì ló padà pa àwọn màálù yìí. Àmọ́ bẹ́ẹ̀ sì rèé, kẹ́yìn máa fọpọlọ sí gbà míì, màálù ilé máa kú o, pé àwọn màálù tó ti kú tẹ́lẹ̀ ọlọ́kùnrin wọn pé ọba yẹn ló pa. Ṣé pé àwọn Fúlàní darandaran dámọ̀dámọ̀ tún ni wọ́n ń gbà míì.
Bẹ́ẹ̀ni, kò síwà tó
Wọ́n ò bí àwọn gbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n ó ń ṣe láàánú wípé àwọn ìgbésẹ̀ tó máa ń gbé gbà mí á máa mẹ́rin jáde. Bẹ́ẹ̀ yẹn máa wọ́n pé ṣé àwọn lè yìí, ṣé wọ́n láàánú àwọn èèyàn ṣá, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ tó máa ń gbé nígbà míì bíi wàhálà ọ̀ràn, wàhálà ọlọ́pàá, kó ṣàlọ́ máa kó ṣe máa fọwọ́ òfin gbá àwọn èèyàn nígbà tí àwọn ọlọ́ jẹ̀bi lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kẹwàá wo lápá àríwá táwọn àti láàwí ti wá, bí ewúrẹ́ bó bá wo oko alágbà àgbẹ̀ tó jàgbàdo ẹyọ kan, ewúrẹ́ yẹn wọ́n á gbé, ọlọ́pàá ló máa gbé ọdẹ ewúrẹ́ yẹn, á dẹ̀ sanwó àgbàdo tó jẹ. Àwọn tó yẹ pé lọ́dọ̀ wa ń bìbà ẹni, bí màálù bá wo oko lóko tó jẹ pákí pákí tó tó bí ẹgbẹ̀rún ẹgbẹ̀rún owó níye, wọ́n á ní kó má bínú ni, wọ́n á ní kó fi màálù dẹ̀ kó máa lọ. Àmọ́ lápá ọ̀dọ̀ tí wọ́n ò ní gbà láyé, nítorí pé àwọn màálù tí wọn ò kí wọn ń kó jẹ lọ́dọ̀ wọn bẹ̀ ibà lọ́tí wọ́n ti mọ̀ pé táwọn bá kó jẹ lọ́dọ̀ ọ̀wọ̀n lọ àwọn ń dá lọ́hùn ibà gbọ́ngàn lọ́ ti ń kó jẹ.
Ṣó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀?
Wọ́n lọ sí apá bí apá tí a mọ̀ sínsìn Akwa Ibom. Bẹ́ẹ̀ tó láti sọ pé káwọn gómìnà gómìnà nílẹ̀ wa kọ́ tètè ya jígìrì síṣẹ́ wọn. Bí bẹ́ẹ̀ kọ́, báwọn àtìláwí bá ti gbàjọba tán, ó tán ni o, ó tán nìyẹn nílẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló ń gba físà tó ń sákò nílẹ̀ yìí. Ètò ààbò mẹ́mẹ́mẹ́ ìyẹn ó fún ṣọ́pọ́n, agbésùnmọ̀mọ́ ń ṣiṣẹ́ tiwọn. Àwọn adarí wa nílẹ̀ yìí, nǹkan tó bá àwọn 2023, nǹkan tó bá àwọn tiwọn nìyẹn. Àwọn gómìnà mọ̀ pé nǹkan táwọn kojú báyìí 2023 ni. Ẹnikẹ́ni ẹgbẹ́ òṣèlú alátakò tó bá jẹ́ tó bá wà fún àwọn yẹn gbọ́dọ̀ agbésùnmọ̀mí tó lọ tàwọn. Àwa sì yìí, àwa là ń kojú àwọn agbésùnmọ̀mí fúnra wa nílẹ̀ yìí. Àfi kọ́ lóun wá ṣàánú wa ni o.
Àmín o.
Kódà ẹjẹ́ ṣe bẹ́ẹ̀ mú òyìn míì lè tó ń bẹ lóde. Wọ́n pé àwọn gómìnà gómìnà nílẹ̀ wa Nàìjíríà, wọ́n sọ pé ọwọ́ àwọn rèé o, lókè lókè funfun nẹ́nẹ́ ni. Àwọn ò fọwọ́ sí wípé kí wọ́n sọ iléeṣẹ́ náà mọ̀nàmọ́ná kó sọ ìtàn aládàá nílẹ̀ yìí. Ṣé rí kíní yìí, ó ṣe pàtàkì tó pé kíni tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ìgbà tí ìjọba àpapọ̀ tí náà ń ṣì wà lọ́wọ́ ìjọba àpapọ̀, àárín kíní ọ̀hún lò díẹ̀díẹ̀, àti sọ pé à ń pariwo, wọ́n gbé sọ́wọ́ ìjọba, sọ́wọ́ iléeṣẹ́ aládàáni díẹ̀, ó tún wà lọ́wọ́ ìjọba àpapọ̀ náà díẹ̀, àtúnkígbe. Wọ́n wá fẹ́ gbé sọ́wọ́ iléeṣẹ́ aládàáni pátápátá báyìí. Ẹ wò bí ala máa rí iná láàrin ọdún kan gbà míì. Owó tó ń gbé wá ìyẹn, bíìlì bíìlì tó ń gbé wá, kò ń ṣe nǹkan rí. Máa fún àlejò aláǹfààní láti wí díẹ̀ lọ́rọ̀ nípa yẹn.
Ṣe rí lórí ọ̀rọ̀ náà yìí, ẹ wàá fi sùúrù ní àfi k'Ọlọ́run kó ṣàánú wa nílùú wa yìí, nínú wa Nàìjíríà wa yìí, torí pé kí ni, ọ̀pọ̀lọpọ̀ àdúgbò míì tó ti fojú kan iná gbẹ̀yìn, ó ti lé lọ́dún kan. Àwọn ẹlòmíì àtẹ̀ sọ pé ṣọ́wọ́n tiẹ̀ lẹ́lẹ́tírísítì ní agbègbè àwọn ṣá, tí ò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀. Ọmọ mi ò lè sunú ooru, ooru gan pa ọmọ mi, bẹ́ẹ̀ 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 lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin orílẹ̀-èdè wa, ẹ̀yin ará, ẹ̀yin tẹ̀ ń ṣèjọba lórí wa, ẹ dákun, ẹ dábọ̀, ìyà yìí pọ̀ fún ọmọ Nàìjíríà.
Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ lẹ́yìn tí wọ́n fẹ́ sọ di iléeṣẹ́ aládàáni àti kọ́kọ́ kà á fún yín, àmọ́ màá tún mẹ́nu bà lẹ́ẹ̀kan sí i. Òun náà ni wọ́n pè ní Benin Generation Company, Calabar Generation Company, Geregu Generation Company, Ọlọ́runṣògo Generation Company àti Ọmọtọ̀ṣọ́ Generation Company Limited. Àwọn iléeṣẹ́ yìí ni wọ́n gbìyànjú láti kó sọ́wọ́ iléeṣẹ́ aládàáni láti rí i pé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ di tara tiwọn. Ó dáa, ṣé mọ̀ wípé bí wọ́n bá sọ kíní ìdí dára tiwọn, owó ìyá tún pọ̀ púpọ̀ púpọ̀ sí lè jẹ́ wípé wọn yóò máa gbà lọ́wọ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ sì rí, ó ṣeé ṣe ká má tún wá rí iná rárá àti rárá. Àwọn agbègbè kan wà tó yẹ wípé ẹ̀ẹ̀kan lóṣù ni wọ́n lò nọ́mbẹ̀. Bẹ́ẹ̀ àwọn agbègbè kan wà tó yẹ pé ẹ lè má rí nọ́mbẹ̀ rárá. Tí gàgà ní ìpínlẹ̀ Ògùn yìí, àwọn ibì kan wà dáadáa ní ìpínlẹ̀ Ògùn tó yẹ pé kò sí nọ́mbẹ̀.
Ẹlòmíì wọn
Àwọn apá ibì kan wà dáadáa tó yẹ pé kò sí nọ́mbẹ̀.
transformer
Bẹ́ẹ̀ ó ní ìgbà kan tẹ́ pé ó ní ìlú kan tẹ́ pé wọ́n ní lọ́wọ́ fún ọdún kan àbí ọdún 2 lágbègbè Ọ̀tàn yẹn náà ni. Ìgbà tẹ́ pé ìgbà tí wá di pé àwọn ará ìlú wá dáwó jọ fún ara wọn, wọ́n kówó ìjọ, wọ́n ṣe náà ìtàn. Ìgbà tí wọ́n kówó NEPA náà ló wá ṣe náà o, wọ́n ra transformer fúnra wọn, wọ́n ra wáyà fúnra wọn, wọ́n ṣe, wọ́n ra òpó, wọ́n ṣe òpó fúnra wọn. Ó gbà wọn ní ọdún kan sọ́dún kan àbọ̀ ọdún gbogbo kí ni ìṣe. Lẹ́yìn ìgbà tó ṣe tán ní agbègbè tí à ń sọ yìí, ń ṣe ní ìjọ tó tanná fún wọn ọ̀sẹ̀ kan tán báyìí, ń ṣe ní iléeṣẹ́ NEPA wá mú àwọn bíìlì ọdún kan tí wọn iná tí wọn ò lò, wọ́n gbé wá. Àwọn tó wà ní ìlú ọ̀hún ló wá bínú tán pé láyé àwọn ò lè san ohun tí àwọn ò jẹ, bẹ́ẹ̀ àwọn ò lè sanwó nǹkan tí àwọn ò fi bẹnu ọ̀nà yìí kọ́ ọ bí akọ́ lọ yọ sílẹ̀, káwọn kó gbà pé àwọn ò lò ná mọ́, káwọn gbà pé àwọn ò lò ná mọ́, kọ́ yọ náà àwọn kó pátápátá. Àwọn ò lè sanwó ọdún kan. Ẹlòmíì wọn á ní 120K, wọ́n á sọ wọn pé ẹlòmíì 250K, ẹlòmíì 300. Wọ́n sọ wọn pé àwọn tó dín yẹn kúrú gan fún wọn ni pé àwọn ọ̀gá àwọn ní káwọn gbé wá.
Lórí iná ọjọ́ kan.
Ṣé rí àwọn ìwà burúkú yìí, kò ń ṣe ìwà gidi, ìwà burúkú la máa pè é. Èèyàn ló ná fún yín ní ọdún kan, ẹ tún gbé bíìlì lọ́ba. Lẹ́yìn ọ̀rẹ́yìn ẹ wọ́n sọ pé àwọn ọ̀gá yín ló ní kẹ́ ṣiṣẹ́ ọ̀hún. Àwọn aláìsàn pé iṣẹ́ tí yín láti rí pé ẹ pèsè ẹ̀rọ amúnáwá yẹn, transformer fún wọn. Àwọn ará ìlú ló ń kówó tí wọ́n ló ń tún ló ń tó pọ̀. Tó bá wá ṣe tán, bá ní pé kíní ọ̀hún ìjọba ló ní, ìyẹn àwòrán amúnáwá, ẹni pé wáyà náà ìjọba ló ní. Síbẹ̀ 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 sì rèé, Ẹ ń gbowó gọbọi lọ́wọ́ wọn. Ìjọ wo gan ni a fẹ́ bọ́ nínú wàhálà tí wọ́n yẹ pé ìṣèjọba amúnisìn ìmí ìlà tó wọ̀ nílẹ̀ yìí? A bọ́ lọ́wọ́ táwọn òyìnbó, a tún bọ́ sí tọwọ́ tara wa. Ìjọ òun la fẹ́ bọ́ ní báyìí? Ẹ tún wá ṣetán báyìí láti pé ẹ tún fẹ́ ta NEPA ọ̀hún, ẹ fẹ́ ta àwọn iléeṣẹ́ náà. Bóyá la máa tẹ̀lé náírà nílẹ̀ wa Nàìjíríà ni, tí pé ẹlòmíì eléyìí sọ fún mi pé wọn ọjọ́ kan wọn ò tẹ̀lé náà lè wọ́n báyìí. Tó bá tẹ̀ máa tún náà bí ọjọ́ kejì, bí 4 hours péré láti tàn, 4 hours péré lẹ́yìn ọmọ àpá. Ẹlòmíì sọ pé wọ́n náà wà ní apá sọ pé wọ́n fẹ́ fi cháàjì fóònù lẹ́yìn ó ti tán. So lẹ́yìn yẹn, ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀, ká tún mọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ti Adédoyin wá lẹ́ẹ̀kan sí i. A ti kọ́kọ́ mẹ́nubà lẹ́gbàá tá a kọ́kọ́ ṣíjú wọlé. A fẹ́ mẹ́nubà lọ́wọ́lọ́wọ́ báyìí. A sọ fún yín pé ọ̀rọ̀ náà ti wà nílé ẹjọ́, wípé bẹ́ẹ̀ sì rèé, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí àwọn máa fi sílẹ̀ láti lọ gba ìtọ́jú fúnra rẹ̀, òun gan ló fẹ́ gbọ́ lè ní. Nílé ẹjọ́ ọ̀hún, wọ́n ní pé Adédoyin ọ̀hún ló sọ pé òun ṣòjòjò, bẹ́ẹ̀ tí kinní ọ̀hún ti mú òun púpọ̀ púpọ̀. Àwọn mọ̀ bóyá ilé iṣẹ́, ilé ìwòsàn lè tó ń bẹ lọ́gbà ìwọ̀n bẹ̀, bí àwọn ò ní nǹkan tó fẹ́ fún a ò mọ̀ o, àbí bóyá àwọn ò kájú òṣùwọ̀n tó ní, àwọn ò mọ̀. Àmọ́ nǹkan tó dá mi lójú ni pé ìjọba ò kí ń gbani tó ò kájú òṣùwọ̀n sẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí dókítà nílẹ̀ yìí o. Síbẹ̀síbẹ̀ náà, ó ti gbọ́rọ̀ náà lọ sílé ẹjọ́, tó sì ń sọ wípé kó fóun láàyè tó ń tàǹfààní láti ṣe pé òun máa lọ gba ìtọ́jú níbòmíì. Ọ̀pọ̀lọpọ̀ àhesọ ló ti wá ń jáde báyìí wípé ó ṣeé ṣe kí Adédoyin òun kó ṣe bẹ́ẹ̀, kó tẹkọ̀ létí, kó fò dànù. Ẹni pé kí ni láwọn kan sọ pé ní ó já pa. Àmọ́ àwọn òyìnbó náà sọ bẹ́ẹ̀ pé ó ṣeé ṣe kó já pa. Àwọn náà wọ́n wòye pé ṣé kò ń ṣe ọ̀nà léèdè pé wọ́n fẹ́ lò rèé láti gbàgbé. Àwọn a máa gbọ́ ohun tí ilé-ẹjọ́ máa sọ lónìí lórí ọ̀rọ̀ náà. A mọ̀ ohun tí ilé-ẹjọ́ máa sọ. Ohun tí ilé-ẹjọ́ máa sọ gan ló máa mọ̀ la máa fi mọ̀ pé ohun tó fẹ́ ṣe rèé, ohun tó fẹ́ ṣe rèé. Àmọ́ ní èní, a fẹ́ kẹ́ mọ̀ wípé a máa gbé ọ̀pọ̀lọpọ̀ nǹkan wá léèdè pé tá a bá mú wá láti ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Adédoyin náà. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn lẹ máa gbọ́ lónìí lórí ọ̀rọ̀ Adédoyin náà, léèdè pé tó bá ṣetán nílé ẹjọ́, ẹ máa láǹfààní láti mọ̀. Tó bá yẹn lọ báyìí lẹ́sẹẹsẹ la ṣe máa mú wá fún yín lónìí. Ó dá àlejò wa, máa fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ díẹ̀ lórí ọ̀rọ̀ yìí, torí pé bí èèyàn kúrò ní èèyàn wà ní ọgbà ẹ̀wọ̀n, wọ́n sì ní kó wíwà lọ́gbà ẹ̀wọ̀n mọ́ tí wọ́n á fi dá ẹjọ́ náà. Àmọ́ ó wá ń sọ wípé ara òun ṣòjòjò. Gbogbo alájọ mọ̀ pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí, wọ́n ń fi pòròǹtù sẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí elétò ààrẹ, tó pé agbàwọn tí ó wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú míì wọ́n máa fi wọ́n síbẹ̀ nígbà míì, tó pé nígbà míì ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú mi ló lè ṣe ohun tí ò dáa, wọ́n á ní pé ó dáa, ẹ lọ fi sọ́gbà ẹ̀wọ̀n náà. Torí ẹ̀ wọ́n máa rí pé ètò ààbò wọn ó péye ńbẹ̀. Kódà nígbà míì tó bá di pé bí àwọn dókítà ò sí nílé àbí kankan, àbí wọ́n lè lọ gbé dókítà bí wọ́n tẹ́ pé tí kíní láti wáyé pé wọ́n ṣe ìtọ́jú fún. Ṣé lọ́rọ̀ èròǹgbà tí kílẹ̀ yìí wò lọ́kàn lórí ọ̀rọ̀ náà?
Èròǹgbà tèmi lórí ọ̀rọ̀ náà ni pé ibi tó wà náà, kò sí àárẹ̀ tó lè máa ṣe. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe sọ pé kò sí ẹni tí ìjọba bá fẹ́ gbà sẹ́nu iṣẹ́ tí ò bá pójú òṣùwọ̀n ń gbarú ẹni bẹ́ẹ̀ sẹ́nu iṣẹ́. So believe ni pé kò sí àìsàn tó fẹ́ máa ṣe níbi tó wà yìí tí wọn ò lè kápá.
tí wọn ò ní wá ojútùú
Àwa rírú ẹ̀rí bí àwa sí dókítọ̀ tó lè tó mọṣẹ́ yẹn, Wọ́n á gbé wá.
wọ́n á gbé wá.
Mo jẹ́rìí ìjọba fún nǹkan ẹyọ kan yẹn, but to me, nǹkan tó ń ṣe yìí, ejò lọ́wọ́ nú, ọgbọ́n àrékérekè ló fẹ́ ṣe.
Ẹ̀kọ́ lẹ́ni a máa mọ̀ ohun tí ilé ẹjọ́ bá gbé kalẹ̀, torí pé bí ẹjọ́ bá ń lọ lọ́pọ̀lọpọ̀ ìgbà nílé ẹjọ́, àwọn oníròyìn á ní àǹfààní púpọ̀ láti sọ bí ẹjọ́ yẹn ṣe máa rí fún gangan. Tiwọn lápọ̀ ti sọ ohun tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ àti ohun táwọn òwòye ti wà àti ìwòye àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ láti wò lọ́kàn pé ṣé kò ń ṣe ọ̀nà tẹ́ pé bàbá yìí fẹ́ gbà gbé kọ̀ ẹ ó ti yé wa. Àmọ́ síbẹ̀síbẹ̀, a máa wo ohun tó máa padà ṣẹlẹ̀. Tí fọ́nrán bá wà nílẹ̀, A máa ṣe àfihàn ẹ̀ fún yín tó bá yá. Bí ó bá lè ti sí fún kankan nílẹ̀ lórí ẹjọ́ náà tó pé àárọ̀ yìí náà ni ẹ á jẹ́ pé nínú àwọn ètò wa léyìí tó ń bọ̀ lẹ́ máa rí. Ó dáa, ẹjọ́ ṣe bẹ́ẹ̀ ká mú èmi. Wọ́n pé àwọn agbésùmọ̀mí sọ fún ọba aláyé kan wípé kí ó mú owó tó tó mílíọ̀nù 8 náírà wá, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n á sọ ọmọ ẹ̀dí agbésùmọ̀mí náà, ọmọ ẹ̀ náà máa jíyàn gbé nílẹ̀ yìí. Tó bá yá, tó bá jí ọmọ àwọn olóṣèlú bí wọ́n ní pé wọ́n á sọ wọn náà di kíni, wọ́n á sọ wọn náà di agbésùmọ̀mí. Ẹ wò ó, Ọlọ́run á ṣàánú wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, á bá amógun agbésùmọ̀mí, á bá amútì sí ẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀. Torí ìlú àwọn kan ṣe ń pariwo wípé ẹ jẹ́ káwọn máa lọ, ilẹ̀ ti sú àwọn. Ẹ kú gbọ́ròyìn tí bàbá wa Ọbásanjọ́ tó pariwo sí àlànà pé ẹ gbà wá o, àwọn olóṣèlú yìí wọ́n fẹ́ jẹ̀lú wọn lọ́dún 2023 ni. Ẹ wò ó, ọ̀rọ̀ ọ̀hún ó mẹ́rin púpọ̀ púpọ̀ dání ní àná gbà tá à ń kà fún yín lórí ẹ̀rọ amóhùnmáwòrán ní ìkànnì yìí náà ni Bàbá Gbàgede Ìmọ̀ tí ẹ mọ̀ pé ibẹ̀ gangan lẹ ti máa kọ́kọ́ mú first hand information, ìròyìn tó yẹ pé yàjóyàjó, ibẹ̀ lẹ ti máa kọ́kọ́ rí gbọ́. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká yàgò ká máa lọ sílé fún láàárọ̀ yìí. Màá fẹ́ kí àlejò wa kó dágbére náà fún yín.
Tó lórí ètò Ojúmọ́ Aláyọ̀ náà tí gbogbo yín náà wò nílé lóko, orúkọ mi ò yí padà, Rasheedat Adébímpé Mọ́sùlùmí.
Ó dá ẹ kú mọ̀ wípé àjò ò lè dùn títí títí kó nílé má ṣe bẹ́ẹ̀ kó máa rí ilé rẹ̀. Ẹ gbìyànjú láti fi ìfẹ́ yín hàn nípa títẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí ti YouTube. Ẹ like, ẹ share rẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ rí pé kí ni, ẹ subscribe, ẹ tẹ notification bell. Lórí ti Facebook, ẹ gbìyànjú láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ pín fáwọn ẹlòmíì ò kó lè gbádùn mọ̀kútùn tí ẹ̀ ń gbádùn. Ẹ wò ó, bákan náà sì tún rèé lórí ti Instagram, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ pè wá fún ìpolówó ọjà tó yẹ pé àwa gan lálára àgbàyídá. Ẹ jẹ́ ń ṣe báyìí kí n máa dágbére láàárọ̀ tòní. Ẹ kú mọ̀ pé èmi Sanni Sodiq Abiodun á tún pàdé tó ń tẹ̀lé àtàyà láfíà láàárọ̀ la. Ó dìgbà o.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city.